PVC, Permanent Voters Card, is your power to vote wisely for your choice candidate into any political post. Get your own today.
Big Top Sound.
Káàdì ìdìbò. Nání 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 ohun anílà nání, ọmọ aṣẹ́gita nání èpo igi. Èyí agbára tí mo ní màá nání bá a bá ń sọ̀rọ̀ òṣèlú, bí gbogbo wa bá ń fọn rere pé kí ìlú ó tòrò. Ìlú á tòrò, ìlú á rójú bá a bá ti fẹni tó tọ́ sáàyè àṣẹ, tá a ta kò ṣe ìyànléni lórí, tá a pako dínà ìwà ìbìkítà àgúnlá òun kò kàn mí, bí wọ́n bá ti rí ni kí wọ́n ó ṣe é, ìjáni nítàn mọ́ nígbẹ̀yìn ọ̀rọ̀. Káàdì mi lágbára mi, káàdì ìdìbò tí mo ní, òun làṣẹ tí mo gbé dání, òun ni mo náání nínú ọ̀rọ̀ òṣèlú tí mo fi lè yẹni tó wù mí sáàyè re. Fìrìgbọ̀n ò ṣílẹ̀kùn, ẹnu lásán ò lè ṣe é, jàgídíjàgan ò lè mẹ́sì ire jáde. Ẹni bá ní káàdì ìdìbò nìkan ló lẹ́nu lọ́rọ̀, ló láṣẹ níbi àti dìbò ká yọ̀yàn pàtàkì sípò. Ó bá wọn sí níbẹ̀, ó ní wọn ò pín dáa. Bó o bá wà ńbẹ̀ ńkọ́, ṣe bí gbogbo yín á jọ mójútó. Lọ́ọ̀rẹ́ gba káàdì rẹ̀ àwé bó o bá tí ì ní, ń bẹ láwọn ìjọba ìbílẹ̀ gbogbo. Tètè gbéra pa kó lọ́ọ̀rẹ́ ṣètò àti gba tirẹ̀. Yé pariwo lásán, jàgídíjàgan kọ́, awuyewuye rẹ̀ ò lè lẹ́sẹ̀ ńlẹ̀. PVC, Permanent Voters Card, káàdì ìdìbò jákèjádò ilẹ̀ yìí káríkárí. Ó tún níye lórí ju ìdìbò nìkan lọ. Ń bẹ lára ohun àáfín mojúlówó ọmọ ìlú tó tún fúnni lẹ́nu lọ́rọ̀ lágbára níjànmọ́. Tètè lọ gba káàdì ìdìbò tirẹ̀ lọ́jọ́ tòní. PVC rẹ̀ ṣe kókó, ó ṣe pàtàkì. Bó bá ti sọnù àbólà lèébù, tètè lọ rèé ṣàtúnṣe. Ó ṣe pàtàkì, má ṣàgúnlá, òun lè fi yànyàn tó lè fi yẹni tó wọ̀ sáàyè òkè. Ojúlówó ọmọ ilẹ̀ yìí ni mí o. Èmi alukoro kìlọ̀ wà bàjẹ́ fọ́mọ aráyé. Màmá ní paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ wọ̀ sí mo jìnnà sí kèéta. PVC, káàdì ìdìbò tèmi rèé. A ó jọ ṣèlú ni. Mo lẹ́nu, mo lọ́rọ̀, mo láṣẹ, mo lágbára láti dìbò yẹni tó bá wù mí, tẹ́nikẹ́ni ò lè yàn lé mi lórí. Pẹ̀lú káàdì ìdìbò yìí, mo tún lè ṣohun tó tọ́ tó yẹ láwọn ààyè pàtàkì pàtàkì.